Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́ọ̀ síbi Fúlàní àbí? Ṣé Fúlàní lẹ́yìn?
A ò fẹ́ Nàìjíríà mọ́. Nation la fẹ́ kó borí. Àwa ò fẹ́ Nàìjíríà nílẹ̀ yìí. Yorùbá nation la fẹ́ kó borí. Àwa ò fẹ́ Nàìjíríà nílẹ̀ yìí. Yorùbá nation la fẹ́ kó borí. Àwa ò fẹ́ Nàìjíríà nílẹ̀ yìí mọ́. Ọ̀kàlẹ̀ débi gíga, ojú tó máa bá nìkanlẹ̀, kò máa ní farọ́ ṣe pín. Yorùbá nation, ẹ dákun, a ò fẹ́ rẹ̀ mọ́. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹrù dórí. Ẹ jẹ́ ká so wá pọ̀ ká lè délẹ̀ lérí. Yorùbá nation la fẹ́ kó borí. Àwa ò fẹ́ Nàìjíríà nílẹ̀ yìí. Yorùbá nation la fẹ́ kó borí. Àwa ò fẹ́ Nàìjíríà nílẹ̀ yìí. Yorùbá nation la fẹ́ kó borí. Àwa ò fẹ́ Nàìjíríà nílẹ̀ yìí mọ́. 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 Lọ́balọ́ba, ládé ládé, come to our rescue, káwa náà lè dáyé. Koríko ẹ dìde, èròyà ẹ dìde, ẹ̀yin ọba wa, mo ní pé kẹ́ dìde. Ó ẹ dìde, ọ̀nìyàn fífẹ́ ó yá, ẹ dìde, ikú bàbá yéye. Olúwa bíbá dọ́là, alákèèyàn ọbẹ̀ gbá. Àwùjalẹ̀ of Ìjẹ̀bú, King of Benin, Àtàjà ọba Òṣogbo, ẹ dìde ó, ẹ dìde. We greet you all. Bàbá Bánjí Akíntóyè Akin. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò King Gani Adams. Pẹ̀lú bàbá wa Sunday Ìgbòho. Ẹ̀gbọ́n wa Yẹmí Kóìkí. Táwa dára. Support by Abe £50. Napasẹ one. Ọmọ ìyá onímọ̀ṣẹ́ àjínà. Àmọ́. No going back. Gbogbo ẹ̀yin bloggers, gbogbo yín la kí o.
Ẹni àṣelóore tó ń dúpẹ́ bí ọlọ́run kò ní lẹ́rù lọ ní gbogbo ọmọ Oòduà ń dúpẹ́. Májàsọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ Sunday Igboho Ìgbòho òòṣà. Ìbú owó bàbá Dámilọ́lá, bàbá Bísọ́lá máa ń wò ẹnu mi. Àkàndé Délédùn mọ̀rẹ́ ìran wá sáyé. Wọ́n bàjá, wọ́n bá rẹ́. Kò ṣe bàjá bẹ́ẹ̀ ni ó ṣe bá bínú àfihàn tí ọba dẹ́ni ẹ̀bọ̀rọ̀ kékàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì. Àtúwọ̀n ń ká o níbi Fúlàní gbé dáná irọ́.
Àníṣe ọmọ káàárọ̀ òjíire ti ṣetán. Ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti yọra wá kúrò lóko ẹrú. Gbogbo ẹ̀yin tẹ́ fi aṣọ ẹrú ẹ̀ ní jẹ́yàn mọ́ láyé. Dédédédé ni wọ́n gbẹ̀yìn ìgbésí ayé gbogbo yín. Ìṣọ̀kan Oòduà TV, ẹ má bá ń ṣe ẹ̀.
Májàsọ́lá, èèyàn tí ó dúpẹ́ mẹ́wàá ó gbé gidi náà ègbè jìnnà ṣe mọ́pẹ́ wá. Gbogbo ọmọ ríro Oòduà, Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Mọ́yà Zọ́lá. Ẹni bá sẹ́ni lórí ọpẹ́ là ń dá o, àwa dúpẹ́ ni. Májà Sọ́lá kẹrin lé bàbá rẹ̀ ọmọ aládìí ikú ìwọ ni mo ń kó bẹ́rẹ́ fún. Ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílé ọmọ alágbàdo de. Májà Sọ́lá, ìwọ lọ́mọ ata pẹ́tẹ́wọ́ nu omi. Ìwọ lọ́mọ gègèlè wodò sànyà. Ìsànyà ọ̀rẹ́ ran bàbá rẹ̀ ní bàràdì. Ó ṣetán omi kò sí nìkan sí ọ lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Gbòho, ọ̀kan ṣe ọ́ dábọ̀ dábọ̀, ọ̀kan ní máa ń rọra máa ń rọra, ọ̀kan yòókù nígbà tó mọ̀ Gbòho mọ̀ rẹ́ kí ló dé Gbòho mọ̀ rẹ́ sí. Ọmọ òpópó sọ̀rọ̀ gbàgede Gbòho ó sunwọ̀n láì fi bẹ̀rẹ̀ wọn ni kò ní bẹ̀rẹ̀ ọmọ kó bẹ̀rẹ̀ lọ. Ẹ ṣe ń bímọ méjì nígbò ọmọ rẹ bẹ́ẹ̀ ṣì ń bá bímọ méjì nígbò o, a ó fi kan bọ́ kó sí, ọmú kan yòókù bọ́ sànyà, ẹmú kan yòókù ẹ ẹsẹ̀rú wálé wàràmọ̀jẹ́ ọmọ onílẹ̀ ọ̀la ló máa wọn àjèjì wòyí. Mọ́jà sọ́lá wọ́n ṣe ṣègéṣègé wọ́n láwọn oníbomi kò sinmi nílé bàbá tó bí ọlọ́mọ. Mọ́jà sọ́lá wọ́n láwọn oníbomi san ìyàwó ẹsẹ̀ ojú kò fírí, gbogbo wọn ni wọ́n sáré bomi kò símú, gbogbo wọn ni wọ́n sáré bomi san ìyàbọ̀sẹ̀. Kò ráwọn ẹni tí ọ̀gbọ́n, ọmọ ẹni tí ọmọ tán, ọmọ ẹni tí ó níyè nínú wọn lájèjì ké báyìí múlẹ̀ nígbò ìgbà tó múnú sọgbọ́n tí mo mú kun mi ṣe mọ̀ràn. Àjèjì tó bá ti lójú méjì bí ọ̀bẹ gàǹbàrí, ta ni ó jẹ́ kírun wọn bá wọn múlẹ̀ nígbò àwọn ganigi wọ́rọ́kọ́ sí dáná rú àròkárò ti dọ̀bẹ̀ ẹnu bírú wọn múlẹ̀ níyìn bó pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn ni, bírú wọn múlẹ̀ lọ́hùn bó pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn nílẹ̀ gbogbo kìkì àpọ́nlé ní kìkì ọ̀rọ̀. Májà sọ́lá Ìgbòho mọ̀ rẹ̀ ṣé bí wọ́n lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òdi ayé, ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan yòókù ní gbogbo aráyé wá fi ránṣọ́.
Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Ah, ee, a ti ṣí bọ́dà o, bọ́dà ti wà ń ṣíṣí, agbára Ọlọ́run á ṣí yòókù náà. Ìdí ìrókò láti ṣí ẹ, wọ́n ṣí sẹ̀mẹ̀ náà, gbogbo bọ́dà pátá tẹ̀ ẹ tì, ẹ̀yẹ eléré ibú wẹ̀ láṣì.
Ó tẹ̀ fún wọn látàbọ̀.
Ìbọn immigration ni.
Àti ṣí bọ́dà o. Ẹ bá sọ̀rọ̀ àti ṣí.
Àti sí bọ́dà báyìí, they don open border now. Àti sí bọ́dà báyìí.
Kù sí bọ́dà.
Àti sí bọ́dà báyìí.
Oòduà Nation on your group.
Oòduà Nation. Àti sí bọ́dà báyìí o.
Ṣíṣí báyìí.
Àti sí bọ́dà Ìdí Ìrókò. Àti sí bọ́dà. See any people, all of them dey here. See people boy. I don open border. But now. Hey. Hello, camera.
Kò ṣe má dàgbẹ́ ni ó ṣe bá bínú àfihàn tí ọba dẹ́ni ẹ̀bọ̀rọ̀ kékàrà kékòrò ti tó níyọ̀ ní jìnnìjìnnì. Àtúwọ̀n ń ká o níbi Fúlàní gbé dáná irọ́. Ṣé bí wọ́n ní kánú kan kú wọn lóòrùn ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọ̀ọ́lọ́tẹ̀. Wọ́n ṣàrọ̀lá gbogbo ọmọ Oòduà ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi ni. Ọmọ kú àgbálẹ̀ ẹ̀wà, ọmọ òkú ràn lọ́wọ́ tó ń ṣe bára gàngán tí wọ́n ń gba ẹ̀ ń dúpẹ́. Kì í ṣe òní gbàgbé nínú tàn rẹ̀. Májà sọ́lá o, akíkanjú, alágbára, kànjàkànjà, takuntakun, gbọ̀ngbọ̀nràn gbàǹkọ́ gbígbàgídárì àràmọ̀dèyàn tí gbogbo ẹgbẹ́ yòókù náà gà wò. Májà sọ́lá, èèyàn tí ó dúpẹ́ mẹ́wàá ó gbé gidi náà ègbè jẹ̀nà ṣe mọ́pẹ́ wá. Gbogbo ọmọ rírun Oòduà wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Mọ́yà Zọ́lá. Ẹni bá ṣe ni lórí ọpẹ́ là ń dá o, àwa dúpẹ́ ni. Májà Sọ́lá kẹrin lé bàbá rẹ̀ ọmọ aládìí ikú ìwọ ni mo ń kó bẹ́rẹ́ fún. Ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílé ọmọ alágbàdo de. Májà Sọ́lá, ìwọ lọ́mọ ata pẹ́tẹ́wọ́ nu omi. Ìwọ lọ́mọ gègèlè wodò sànyà. Ìsànyà ọ̀rẹ́ ran bàbá rẹ̀ ní bàràdì. Ó ṣetán omi kò sí Nìkan sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.